Ṣé kì í ṣàwọn fúnra wọn ló jẹ́ kí generator wọn daṣẹ́lẹ̀? Kí ló ń jẹ́ generator? Kí là ń fi generator ṣe? Kí ló dé tá a máa start generator tí ò ní dáhùn? Àwọn kan sọ pé oil ni. Kí ló tún lè fà á tá a lè start generator tí ò ní dáhùn? Plug àti àtepo. Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ò yàtọ̀ sí generator. Generator míì wà tẹ́lòmíì ti lò tó ti fẹ́ gbẹ̀mí ẹ̀. Bẹ́lòmíì bá start tiẹ̀, ariwo tó ń gbọ́ ládùúgbò ní jọ́sìn bíi pé kọ́ máa múná lọ ni. Àwọn generator kan sì wà tó bá ń ṣiṣẹ́, wò lè gbáriwo ẹ̀. Ìbéèrè náà wá rèé: ṣé gbogbo generator tá à ń rí tuntun ní tuntun ní republish ló pọ̀ jù? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin obìnrin àtọkùnrin jẹ́. Ẹlòmíì ti lò wá lò wá ká tó bọ́ sọ́dọ̀ ẹnìkan. Tó o bá ti tọ́jú ẹ̀, àwọn ìṣòro tó níbi tó wà tẹ́lẹ̀ ó máa affect wọ náà. Tó bá jẹ́ carburetor ò da tẹ́lẹ̀, tí plug tiẹ̀ tún wá daṣẹ́ rú, sórí pé wàhálà di méjì. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọkùnrin àtobìnrin. Tó o bá lọ́kọ ẹ ò gbádùn ẹ̀, ìwọ fúnra ẹ béèrè lọ́wọ́ ara ẹ, ṣé ìwọ gan jẹun tó jẹ́ kí ọkọ gbádùn ayé ẹ̀? Má dúró dìgbà tó bá ti dín kó tó ṣe. Ìjọ wo ló jí láàárọ̀ ọjọ́ kan tó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì sétí bẹ́ẹ̀dì fọ́kọ ẹ tó bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún? Ìjọ wo nìwọ náà wò ìyàwó ẹ títí tó bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún kó ṣe okú ìtọ́jú mi? Ẹlòmíín wà sẹ́ẹ̀, nígbà tá a máa rà wọ́n á ní á fún wa ní warranty ọdún kan, wọ́n á ní ká máa ṣe service ẹ̀ déédéé. Nígbà tó ń lọlé ọkọ, ṣó rántí gbogbo tó ń sọ fún ẹ ṣá? Gbọ́rọ̀ sọkọ lẹ́nu. Ìwọ fúnra ẹ mọ̀ pé I pass my neighbor ló ń lò. Ṣé I pass my neighbor ṣó lè gbé freezer? Ọ̀pọ̀nu wa là ń dákún wàhálà ta ní. O ò lè tọ́mọ méjì, òun bí mẹ́rin. Ṣé mẹ́rin tiyín náà? Mẹ́ta, mẹ́rin, mẹ́ta. Ọ̀pọ̀nu wa generator kékeré ló ń lò, ó fẹ́ fi gbé sí i. Ṣé generator kékeré lè gbé sí i? Ó máa da setting generator ẹrú. Tó bá dà bó sì ń dún díẹ̀, tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí pariwo pa pàkà ẹni pa pa pàkà. Ṣé kì í ṣàwọn fúnra wọn ló jẹ́ kí generator wọn daṣẹ́lẹ̀?